Ẹgbẹ́ ẹ lọ sí ọ̀dọ̀ oníwòye.
Wọ́n ní ká máa nìṣó ẹjẹ bá mi yà mí báyìí pátápátá. Ẹ sún mẹ́yìn báyìí bá.
Balẹ̀ pápá jókòó yà.
Ẹ tún sẹ́yìn, òru yẹn pọ̀, ẹ tún sẹ́yìn pọ̀. Jọ ẹ fàyè lẹ̀, ẹ fàyè lẹ̀, ẹ fàyè lẹ̀ jọ náà. Ẹ tó fẹ́ wọn yẹn ní sílẹ̀. Ẹ jẹ́ ká tẹ́gùn wà bẹ́ẹ̀ jọ. Ẹ dẹ̀ tún sẹ́yìn.
Ẹni tí kì í tí ẹ ní ṣẹ́ láwùjọ ẹni tẹ́ ìwà yóò ní dìbàjẹ́. Gbogbo ìgbà tí ẹ bá lò lórí ayé, aṣọ yóò ní fàyà ọlá àdìpọ̀lọ́ ọlá àdàbà ìtòrò ọlá àdìpọ̀ méjèèjì ní àṣà ọlá sàlámù kọ́lá ọlá aláfọlá ilé yìí. Ẹ má bínú nípa ilé wa nínú procedure tí a bá fẹ́ jẹun. Nínú àwọn nǹkan ńláńlá nǹkan tó bá lè jáde lára yín, number one ló máa jẹ́.
Àmì àṣẹ.
Wọn ní dérò ẹ̀yìn.
Àmì àṣẹ.
Ẹ̀kọ́ láwọn tó láyé.
Àmì àṣẹ.
Àwọn tó tẹ ilẹ̀ èbúté ìró. Ó dàṣẹ o, ayé yẹn máa lóyin ni o. Wọ́n ní bàbá ní ṣiṣẹ́ fún mi bí bàbá ní ṣiṣẹ́ àbọ̀. Wọ́n ti lórí kọ́ máa ráyè kọ́ fẹ́ lórí tún ṣe o.
Àṣẹ wà.
Lórí kọ́ máa ráyè kọ́ fẹ́ lórí fún ọ̀rọ̀.
Àṣẹ.
Àpè lóní kọ́ rí kọ́ rí kọ́ rí wá yín ká.
Wà.
Ìta kọ́ fi ń sọ lábẹ́ nílẹ̀ akọ́.
Àṣẹ.
Fi ń sọ lábẹ́ nílùú yín.
Àṣẹ.
Ìfẹ́ mẹ́dẹ̀ àfàṣọ ní kólímọ́ra.
Àṣẹ.
Tó mọ̀ yìí àti tó mọ̀ yìí. Ọmọ àfọlórí wa yín.
Àṣẹ wà.
Kárí bẹ́ẹ̀ káṣẹ bẹ́ẹ̀ o. Àṣẹ wa lóyin àṣàgbàrà.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ̀ṣẹ̀ báyìí lọ́mọdé yọ̀ mẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Gàba rí tẹ̀ inú àánú ṣẹ̀ṣẹ̀ṣẹ̀.
Àṣẹ.
Bá rí ṣẹ̀ṣẹ̀ṣẹ̀.
Àṣẹ. Àṣẹ.
Àdúgbò báyìí ní tọ̀mí síbi tí máa ń pín kan.
Àṣẹ.
Ọmọ aráyá pín ikọ̀ yìí.
Àṣẹ.
Pín ọlá kan yìí.
Àṣẹ.
Òfò tó jẹ́ tí hàn ní gbèrú yìí o.
Àṣẹ wà.
Ní ẹ̀ ní ṣíṣe.
Àṣẹ.
Agbára Ọlọ́run.
Àṣẹ.
Ayé á máa pọ̀ sí ni o.
Àmín àṣẹ.
Kárí bẹ́ẹ̀ káṣẹ bẹ́ẹ̀.
Wà.
Lórúkọ Jésù Kristu Olúwa wa.
Àmín.
Eriwo.
Yá. Ìyá ìwọ.